Lọ́rẹ́ mi kan tó ṣe masters, ó parí, ó lọ yunifásitì, ó parí, ó wá lọ ṣe masters, ó wá parí, ó wá ń ṣe iṣẹ́ tí Buhari ń fún yàn yìí, N-Power. Wọ́n wá fún 30,000 bẹ́ẹ̀. Ìyá rẹ̀ wá pé wá, iṣẹ́ tó ń ṣe ló ń 30,000, ọjọ́ wo ló fẹ́ soríire nínú 30,000 tó ń gbà ẹ̀? Ṣé nǹkan tó wù ọ́ ló fẹ́? Ṣé nǹkan tíjọba fún ọ yìí sọ wù ọ́? Ó ní nǹkan ń dọ́gbọ́n ṣe náà ni. Ìyá ẹ̀ sì ta lókòwò, wọ́n ṣí ṣọ́ọ̀bù àtẹ fún un, àtẹ òun ló ń tà lónìí. Èmi àti ẹ̀ tó bá gbé wa sẹ́gbẹ̀ẹ́ ara àti ó ti jù mí lọ tèfètèfè. Ẹsẹ̀ yún lé ní ìkejì nínú àpẹẹrẹ, ọ̀rẹ́ mi kan, bàbá rẹ̀ ń ta kòkó, ó wá ń fojú sí kòkó yẹn. Bàtà wa lọ school lọ́wọ́, òun náà ò lọ school mọ́, ó wá ń fojú sí kòkó, ó ń ta kòkó yẹn lọ, ó ń ta lọ. Now ó ti padà sí school báyìí, kódà ó ti parí. Kòkó bàbá rẹ̀, òun náà ti wá ń ta kòkó lónìí. Owó tó ní, wọn ò bí mi dá lẹ́gbẹ̀ẹ́. Kì í ṣèwé ní mọ́ sọ̀yàn dolówó, ọgbọ́n àtinúdá àti làákàyè ní ó gbé oúnjẹ wá sórí tébù ẹ̀. Àwọn òbókò lọlé olóró. Ẹ jẹ́ mú tá a mú wá lónìí, ibi tá a ti dákẹ́ níjẹjọ lọ́jọ́ Ẹtì Friday, tàbí ọjọ́ tá a sọ̀rọ̀ pé iṣẹ́ ọwọ́ kíkọ́ àti ọ̀rọ̀ iṣẹ́. Ẹnìkan pè mí lánàá, wọ́n ní kí n jọ̀ọ́, àwọn fẹ́ kí n tún mẹ́nu bà ọ̀rọ̀ yìí. Wọ́n á pé mo ti promise wọn kọ́dà lórí ètò lónìí tí wọ́n mẹ́nu bà lónìí nù. Now, iṣẹ́ ìwé kíkà ó ṣe pàtàkì nítòótọ́, ká lọ sílé ẹ̀kọ́, ká kàwé. Ṣùgbọ́n mo sọ, mo ní béèyàn ó bá lọ kàwé, ó gbọ́dọ̀ jẹ́ ìwé tó jẹ́ pé tó bá kà tán yóò wúlò fún un. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n ń kàwé lónìí tó jẹ́ pé tó bá tó parí, wọ́n wà láwọn fẹ́ máa dín bọ́ǹsì tà, àwọn fẹ́ máa ta kàrà, àwọn fẹ́ máa ta noodles. Ó kù díẹ̀ káàtó, sì tako làákàyè. Irú ọmọ báyìí, ó yẹ ó ti bẹ̀rẹ̀ noodles títà, ẹ fẹ́ máa ta kàrà ni, fẹ́ máa ta iṣu dídì dùndún ni látìgbà tó ti parí secondary school. Ẹ̀kọ́ ìwé ò ní pé bóyá ká wá ṣe tán. N tá a bá kọ́ ní sùkúù, tá a bá fẹ́ lọ kẹ́kọ̀ọ́ ní school, bóyá yálà polytechnic àbí university àbí ibikíbi tá a bá fẹ́ lọ kọ́ ẹ̀kọ́, iṣẹ́ tá a mọ̀ wípé ẹ̀kọ́ tá a mọ̀ wípé yóò padà á mọ̀ padà fi ṣiṣẹ́ jẹun. Ẹ mọ́ gba kọ́ọ̀sì dìdìrìn mọ́, káàsùn pé wá tún gbà níṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti wọlé. Ọmọ gbọ́dọ̀ gbìyànjú kó ló làákàyè, kó gba JAMB míì. Nígbà tí wọ́n bá lò 14 years, almost 19 years nílé ẹ̀kọ́, tó jẹ́ pé at the end of the day ó waste náà ni, ó parí, it is nothing to write home about. Dáadáa náà ní bá kiri bí omi òjò, ń sì wá ń jókòó tì í lé náà ni, ó kù díẹ̀ káàtó o. Àwọn ẹnìkan sọ̀rọ̀ pé ẹ má sọ̀rọ̀ bí ẹ pé mi nìkan mo mọ̀ ọ́ ṣe. Rárá o, don't get it twisted. Ṣe làákàyè nínú tí mò ń sọ. Ní tí mò ń sọ ni pé má lọ ṣe kọ́ọ̀sì kọ́sọ́ńgbó, kọ́ọ̀sì ẹ̀hànà, kọ́ọ̀sì tó wẹ́ kó tó bá parí tán, lẹ́yìn tó bá parí yunifásitì tàbí poly tàbí NC, ó lè rí nǹkan fi ṣe ni kó lọ ṣe ń school. Eléyìí tó fi lọ ná ẹ̀dà ẹgbẹ̀lẹ́mùkún owó tí yunifásitì tàbí second tàbí ibi tó ń lọ yẹn, tó wàá padà ní jẹ́ èèyàn, tó wàá máa dààmú nú ayé, tó máa tó kòrókòdó kòrókòtó. Later wọ́n wà ní kó lọ marry, òdélé ọkọ ò wúlò, o lè dówó ilé san, o lè dówó ọmọ san, ọkọ wa kú, o lè dá nǹkan sẹ́ni gbèsè ayé ẹ̀, wàá lò láti máa ta abẹ́ jẹun kiri. Ní táwa ń sọ fún ọnu pé àtọkùnrin àtọmọbìnrin láyé tá a wà lónìí, wọ́n gbọ́dọ̀ wúlò fúnra wọn. Àtọmọ, go and study a course that you know that after university you will be able to use it for something. Lọ kọ́ ẹ̀kọ́ kan tó mọ̀ wípé lẹ́yìn tó bá parí fásitì tàbí poly tàbí NC, ó lè rí fi ṣe nǹkan rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọ́n ń lọ school lónìí. Ẹgbẹ́ between IQ and AQ, intelligent quotient àti adversity quotient. Nítòótọ́ wọ́n lọ ilé ẹ̀kọ́, wọ́n test wọn lórí tí wọ́n kọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n jáde, wọn ò wúlò níta. Wọ́n kàn kàwé lásán, wọ́n ní first class ni, wọn ò wúlò, wọn ò dé èèyàn níta. Kí ló fà á? Wọn ò ṣẹ́ lórí tá à ń pè ní AQ wọn, adversity quotient. Wọn ò ní làákàyè ọ̀nà tá a gbà á ríṣẹ́, ọ̀nà tá a gbà á ọgbọ́n àtinúdá, ọgbọ́n inú ara ẹni.
Eléyìí tó ṣe pàtàkì jù kéèyàn lọ nínú yẹn. Ẹ̀yin òbí náà, ẹ sì máa ń fà á. Ẹ̀yin á máa bímọ léèrè ni, kí ló fẹ́ ṣe? Ní tó bá fẹ́ ṣe yẹn ńlẹ́ wàá ràn lọ́wọ́ lé lórí. Bí àpẹẹrẹ, ọmọ tó fẹ́ ṣe dókítọ̀, ṣé ẹni tó fẹ́ ṣe dókítọ̀, ẹ má jẹ́ kí n tàn yín, kò ní lọ school kọ́sángbó, kò lè dì í. Tó bá sì dì í ní wàláì, yóò lò tó bóyá bíi 18 years ní fásitì kó tó bọrí. Ìdí ni pé láti ilẹ̀ ni ó ti máa dira fún dókítọ̀ yẹn. Iṣẹ́ tó le ni, kì í ṣe tó rọrùn. Ilé ẹgbẹ́ wọn kàn panu dé, yóò kàn lóun fẹ́ ṣe dókítọ̀. Á ti lọ school tó dáa láti ilẹ̀, torí nínú JAMB, ẹ léèyàn ẹ mọ̀yàn rí, ọmọ yín gbọ́dọ̀ gba bóyá bíi 290 àbí bíi 270 something kí wọ́n tó lè fún ní medicine ní school tó bá wọ̀. Àjẹ́bẹ̀ mo jẹ́rìí OAU, wọ́n kàn lọ fún ní agri science ni, wọ́n bà career ẹ̀ jẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí ló jẹ́ pé fásitì poly tí wọ́n lọ ń ló sọ ayé wọn di bá mi ọ̀dọ́. Àwọn òkíyèsí ni o, ẹ má bínú o. Àwọn ọ̀rọ̀ mi ṣe é ṣe kó máa dàbí ìbọn. Àìnílàákàyè àti àìlọ́pọlọ ni pé kéèyàn lọ fásitì sẹ́ kó lọ ṣe tí ò wú, kò mọ́pọlọ wá. Ẹ lọ yọ́pò nínú ìgbésí ayé yín lónìí. Ẹ ìjọba kan ń gbowó yín dànù ni. Àwọn tó dá wá sí ìdáwó kan ń gbowó ni, àwọn fẹ́ pawó, kí ló kàn wọ́n? Ẹ má jẹ́ kọ́ máa lọ kọ́ ẹ̀kọ́ tí ì bá ṣe pé bá yóò bá fi wúlò fún ní fásitì. Ẹ̀kọ́ pọ̀ tọ́mọ fi lè wúlò. Ọmọ tó bá ti ń lé, tó ń de ná, tó ń de bolt, elect elect wà ń bẹ̀. Bí ò bá dé sí fásitì, ẹ jẹ́ ó lọ poly. Ọmọ tó bá ti lẹ́ẹ̀kọ́ máa dáná, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé owó wà níbi iná dídá? Ẹ jẹ́ ó lọ rèé ṣe food and nutrition ní fásitì. Ibẹ̀ ni ó ti kọ́ pé ẹ̀kọ́ bá a ṣe dáná, eléyìí lálò, vitamin lálò, vitamin B, vitamin D ńlá fi ṣoúnjẹ eléyìí tí ó fi dùn dáadáa. Ọmọ tó bá fẹ́ ṣe media, lẹ́yìn tó bá lọ ṣe mass comm, ẹ jẹ́ ó wábi tí ó ti lọ kẹ́kọ̀ọ́ media school. Ara tí mò ń sọ nìyẹn. Má sọ pé ẹ máa mú wọn bọ̀ níkànnì yìí. Ọmọ tẹnu ẹ bá gún fáfá, tó mọ̀ ìpò fẹ́ kọ́, ó fẹ́ kọ́ ẹ̀kọ́ bá a ṣe ń sọ̀rọ̀, bá a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́, ibi tí ó ti kọ́ ní school ò ní kọ́. Practical tó kéré ni wọ́n ń ṣe ń sùkúù. Àwọn sùkúù wọn gan máa ń rán wá bì láti wá kẹ́kọ̀ọ́ ni. Sẹ́mi adó ọmọ tá a ti kọ́ ni? Tẹ́mi gan ti kọ́ personally when it comes to media. Láwọn ọmọ tí mo ti kọ́ tí ò ṣe kà, mo ti lost the count. So ti yé, èèyàn máa kọ́ mass comm sùkúù nìkan. Ọmọ gbọ́dọ̀ lọ sí ilé ìròyìn, ilé iṣẹ́ ìròyìn tàbí ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ rẹ̀. Ṣé rí ibẹ̀ gangan ni ó ti wá kọ́ eléyìí tí ó yẹ? Ṣé rí school tí ìbá ṣe certificate, mo lè ní kò wúlò púpọ̀ nígbà míì. Yes, torí pé curriculum wa ti wà jam pack, ó ti dàrú bí ẹsẹ̀ tailor, ó ti dojúrú. Láwọn curriculum tá à ń lò láwọn fásitì wa lónìí, ó ti wà outdated, kò níbàámu mọ́. Ṣùgbọ́n sẹ́ mọ̀ bó ṣe yé wa sí ọ̀dọ́, ìjọba ti ń gbìyànjú àti máa ṣe àyípadà ọ̀pọ̀lọpọ̀ nǹkan o. Pàápàá jùlọ ìjọba tó wà lóde báyìí, wọ́n ti ń gbìyànjú àti máa ṣe àyípadà curriculum láwọn secondary schools, primary school, even tó fi mọ́ university. Àjẹpẹ́ tó wà lẹ́ka ètò ẹ̀kọ́ lọ́tẹ̀ yìí, bóyá orí rẹ̀ àwọn ọmọ táwọn ń ṣe. Now, iṣẹ́ ọwọ́ jẹ́ ń sáré lọ ọbẹ̀. Ṣé ẹ rí, Yorùbá bọ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Kó tó di bóyìn, kó tó di pàgbàdo dé, nǹkan kan ládìyẹ ń jẹ. Kó tó di póyìnbó amúnisìn dé, a sáà ń ṣiṣẹ́. Èmi ló dé tà káwọn ọmọ wa níṣẹ́ ọwọ́ mọ́? Mẹkáníìkì ni yín, ẹni káwọn ọmọ yín bọ́ síbẹ̀. Àní ká mọ̀ lọ school. Tó bá ti ń wá láti fásitì, tó ń dé láti school, ẹ máa mú wọn lọ ṣọ́ọ̀bù bàbá mẹ́kò. Ọmọ yín sọ geography school, geography ló ń ṣe o. Ẹgbẹ̀lẹ́ 400 lọ́dún kìíní, 400 lọ́dún kejì, 400 lọ́dún kẹta. That is almost how much? Ẹ tún wá ṣe owó school, owó oúnjẹ, ẹ sáà náà bí i 15 million, 17 million lórí ọmọ tó fi parí. Ó wá jáde tán, wọ́n ló fẹ́ lọ kọ́ tailor tàbí ó ló fẹ́ máa ta nǹkan sẹ́ẹ̀ ní gbèsè pè. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tẹ́yìn òbí ń ṣe ni ẹ̀ ń dáwó sígbà tú lónìí ni. Ẹ̀kọ́ táwọn ọmọ yín ń kọ́ ẹ̀kan ẹni pé wọ́n wúlò. Ẹgbọ́n ń jáde, wọ́n kàn wọ́n ń jókòó tí yín lé ni. Ẹni pé màtá ń jáde, àwọn tí wọ́n ń ṣe létí yín, ó ń rùn létí, kò mọ́pọlọ wá. Ìdí ni pé tí wọ́n lọ ṣe ń fásitì yẹn kò yé wọn gan. Certificate lásán nìkan la lọ́n jókòó tí ń bẹ̀ yẹn. A ní kò wúlò, yóò padà wúlò, ṣùgbọ́n kò sí tó burú jù tọmọ bá níṣẹ́ ọwọ́ lọ́wọ́, pàápàá jùlọ ọmọ tó bá wù láti kọ́ṣẹ́ ọwọ́. Ẹ̀yin òbí, ẹ máa ká àwọn ọmọ yín níṣẹ́ ọwọ́ yín. Ìwọ tó jẹ́ tailor, mọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ṣó like ẹ̀, create interest fún láti kọ́. Ọmọ tó bá jẹ́, ìwọ tó jẹ́ barber, create interest fún ọmọ láti kọ́ barber. Ìwọ tó jẹ́ mẹkáníìkì, jọmọ rẹ ó mọ̀ ń paṣẹ́ rẹ, torí tó bá dá gbá lọ́jọ́ iwájú, tọ́nà bá dí, yóò rí nǹkan kọ́kọ́ máa ṣe ná. Bọ́nà mẹ́wàá kan tẹ̀ kọ́ sí sílẹ̀.
Yóò kọ́kọ́ máa ṣe mẹ́kò díẹ̀díẹ̀ tàbí kọ́ máa bábà díẹ̀díẹ̀. Tí ẹ̀kan tí ẹ rí orílẹ̀-èdè táwa lónìí, ìjọba orílẹ̀-èdè yóò kí ẹ̀ fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ báyẹn báyẹn. Kákan tẹ́kọ̀ wá kí ẹ̀, wọn ò ní ìlànà àtẹ̀lé kankan. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ló kọ, Adeleke Adémọ́lá, wọ́n gba àwọn èèyàn 10,000 ṣiṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Tá a bá máa wò at the end of the day, wọ́n lè pín wọn sí títì pé wọ́n da ọkọ̀, tàbí kí wọ́n pín wọn sí kí wọ́n ṣàkó wọn bí kankan mọ chíìchì ń bẹ̀. Àwọn nǹkan kan tó yẹ pé bóyá kò sáà ní kankan tó lé pé at the end of the day wọ́n á tún padà dà wọ́n nù láwọn ṣe bí Arẹ́gbẹ́ náà ṣe ṣe nìyẹn. Èèyàn 100,000 ní ẹ̀kan tí ẹ gbà, níbo náà wà lónìí? Èèyàn kì í rọ̀gbọ̀kú léjọba tó ti yé. Èèyàn máa ń dá dúró, èèyàn máa ń lo sense ẹ̀ pé ó dáa, èmi náà ó dé gbìyànjú. Mo ti sọ eléyìí fún yín countless time. Olóòrẹ́ mi kan tó ṣe masters, ó parí, ó lọ yunifásitì, ó parí, ó wá lọ ṣe masters, ó wá parí, ó wá ń ṣe iṣẹ́ tí Buhari ń fún yàn yìí, N-Power. Wọ́n wá fún 30,000 bẹ́ẹ̀. Ìyá rẹ̀ wá pé wá, iṣẹ́ tó ń ṣe ló ń 30,000, ọjọ́ wo ló fẹ́ soríire nínú 30,000 tó ń gbà ẹ̀? Ṣé nǹkan tó wù ọ́ ló fẹ́? Ṣé nǹkan tíjọba fún ọ yìí tó wù ọ́? Ó ní nǹkan ǹdọ́gbọ́n ṣe náà ni. Ìyá ẹ̀ sì ta lókòwò, wọ́n ṣí ṣọ́ọ̀bù àtẹ fún un, àtẹ òun ló ń tà lónìí. Èmi àti ẹ̀ tó bá gbé wa sẹ́gbẹ̀ẹ́ ara àti ó ti jù mí lọ tèfètèfè. Ẹsẹ̀ yún lé ní ìkejì nínú àpẹẹrẹ. Ọ̀rẹ́ mi kan, bàbá rẹ̀ ń ta kòkó, ó wá ń fojú sí kòkó yẹn. Bàtà wa lọ school lọ́wọ́, òun náà ò lọ school mọ́. Ó wá ń fojú sí kòkó, ó ń ta kòkó yẹn lọ, ó ń ta lọ. Now ó ti padà sí school báyìí, kódà ó ti parí. Kòkó bàbá rẹ̀, òun náà ti wá ń ta kòkó lónìí. Owó tó ní, wọn ò bí mi dá lẹ́gbẹ̀ẹ́. Kì í ṣèwé ní mọ́ sọ̀yàn dolówó. Ọgbọ́n àtinúdá àti làákàyè ní ó gbé oúnjẹ wá sórí tébù ẹ̀. Kì í ṣèwé tó lo kàn fásitì. Elédùmarè ti dá àdámọ̀ kankan mọ́, ó ti fún ọ ní làákàyè kan tọ́mọ ló ń gbèsè ayé rẹ̀. Ṣùgbọ́n ìwé dàbí gírísì tí ó jẹ́ kó fàyìn sí. Tó bá wá lẹ́ tó láǹfààní àti kẹ́kọ̀ọ́ àti kàwé, kí wá ṣe dandan ní kó wá sọ pé bóyá ọ wá fẹ́ sí èrè tán yán. Ẹlòmíì kàwé, ń gọ̀kadà kiri lónìí, ó ní masters, ó ń gọ̀kadà. Ó kù díẹ̀ káàtó. Kí ló dé tó lè wọgbó lọ, kó bẹ́ ọgbó lọ, kó wọ́n fún ọ lóko, kó lọ mú ko? When you have masters, kó kọ proposal sáwọn tó ń ta nǹkan, kó lo ìlú. A jẹ́ pé school pass through ẹ ò pass through school nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí kan lọ kàwé dànù lásán ni. Yes, ìwé tí ò bá ti wúlò, tó bá ti fi ṣe oore, àkàdànù lásán ni, àkàsínwín ni. Ìwé, èèyàn máa ń kàwé láti fi bóde pàdé jagun ṣẹ́gun ni. Èèyàn máa ń kàwé láti fi jẹ́ èèyàn ni. Mo mọ̀ pé mo lè sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. I know I can talk. Máa ti ń sọ̀rọ̀ tipẹ́ láti primary school, láti máa ń ka news, láti máa ń ṣe gbogbo kínní. Nígbà tí mo dé school, mo lọ ṣe nǹkan tá à ń pè ní English education, language nìyẹn. Tó ti yé, iléeṣẹ́ ìròyìn tó wà nínú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, under education ni wọ́n gbé sí, torí rédíò, it is meant to educate, láti kẹ́kọ̀ọ́ ni. Ní tí mo lọ ṣe sùkúù nu, ẹ̀kọ́ nípa èdè Gẹ̀ẹ́sì. Tí bá fẹ́ kọ́ nǹkan báyìí, Gẹ̀ẹ́sì ní fi kọ́. Mo mọ̀ bó tí n bá fẹ́, mo lè sọ Gẹ̀ẹ́sì níwọ̀nba, mo lè sọ Yorùbá dáadáa, torí pé tó bá ṣe English, o lè lọ bọ́rọ̀ Yorùbá tàbí drama. Ntẹ́ ìmọ̀nu ó wọnú ara wọn. Èmi ti mọ tí mo fẹ́ ṣe and I follow it. Má sọ pé mo rí ṣe rárá, mo gbìyànjú ní sọmọ. Ó mọ ìgbà tí mo ṣe wáyé kìíní, ó máa dúró JAMB tí mo ṣe ni. Ìwọ wá ṣe tẹ́lẹ̀ kọ̀ọ̀kan, ó rí ṣe, ó wá fi ilẹ̀ wá sọ pé ẹ kìíní mọ́ jẹ mọ́ bínú orí. Ìwọ ló mọ ìgbésí ayé ẹ tó ṣe ṣe, èmi náà mọ tèmi. Kò sẹ́ni tí ò kojú kankan, kò sẹ́ni tí ò dààmú nú ayé. Ẹ̀yin òbí, ẹ dákun, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan ni. Ẹ jẹ́ káwọn ọmọ yín ó lọ kọ́ṣẹ́ ọwọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n lọ iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe, ká lè mú ebi ẹ pa àwọn ọmọ yín. Olóṣó, olè, nájà, àwọn bet oríṣiríṣi, àwọn bet, àwọn ọmọ yín ń jalè lórí ìtàkùn ayélujára, wọ́n ń ta bet. Ẹ rí pé ìjìnlẹ̀ àwọn ọmọ mọ́. Tẹ́ bá wá ń jẹun, tẹ́ ẹ̀ ń jẹ kóró, inú yín dùn, ẹ̀ ń jẹun níbi alọ́kólóhùn kígbe, níbi olè, níbi ìwà ìbàjẹ́, ìwà wèrè tọmọ yín wù létà fi tọmọ ìrì ní òwò. Àwọn ọmọ náà kún ṣejú yín, àbí àwọn ọmọ ọ̀rẹ́ yín tí wọn ò ṣe dáadáa ni wọ́n wà láyé tí wọ́n ń fún ìyá wọn tí wọ́n rí yẹn. Àwọn ọmọ tí ti fẹ́ẹ̀ kú tán látàrí olè, alọ́kólóhùn kígbe, iṣẹ́ wèrè tí wọ́n ń ṣe. Ẹ má jẹ́ kí bí ó pa yín débi pé ẹ wàá máa tọrọ jẹ lọ́wọ́ ọmọ. Àwọn ọmọ tó yẹ kẹ́ ẹ máa fún ẹ, káwọn ọmọ yóò mọ iṣẹ́ tẹ̀ ń ṣe, tàbí kẹ́ ẹ bi wọ́n léèrè, kí ni iṣẹ́ tó fẹ́ kọ́ gan? Kí ni tí wọ́n náà fẹ́ mọ̀? Kì í ṣèwé nìkan. Ẹ lọ bí course. Bàbá kan, Mo forúkọ bàbá Báràkà láṣìírí. Ọmọ fẹ́ ṣe IT ń bì, wọ́n wá sọ fún mi pé àwọn ọmọ course tó ń ṣe ń school. Ọ̀pọ̀lọpọ̀ òbí lẹ fail ń bẹ̀ yẹn o, ẹ fail o. Ìwọ òbí tó bá ti mọ course ọmọ ẹ ṣe ń school tó dẹ̀ ń sanwó ẹ̀, ẹ fail ìdànù o. Ẹ kúrò láyé àtijọ́, ẹ kúrò láyé àwọn bàbá yín tí wọn ò béèrè. Ẹ̀yin ẹ máa béèrè ń tiyín, ẹ máa béèrè lọ́wọ́ ọmọ course wo ló ń ṣe, tó bá parí kí ló fi ṣe. Ní tí mo láìka láyà àwọn mọ́tàlá ìkọlá wọlé fún un, mo máa ń sọ, mo ti fẹ́ lọ sàwọn course kan rí mọ́ mi ní láyé òun ò lè kówó ẹ̀ lẹ̀ òní láyé, kò sí tó jọ. Ọlọ́run ló yọ mí nígbà náà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ á lọ ní òun fẹ́ lọ sẹ́ǹsì, ọmọ kékeré, ọmọ ọdún mélòó ni, tó bá ti wá parí ẹ̀ báyìí, àbí kán fún lóyún lójú ọ̀nà bẹ̀, kò wá ní ráàyè jẹ́ èèyàn mọ́nú ayé. Àbí sẹ́ǹsì lọ́mọ yín ṣe, ọmọ ọdún mélòó lọ́mọ yín tó lọ sẹ́ǹsì? Wọ́n tẹ́ kọ́ ọmọ kan JAMB, ẹ fi lẹ́sìn ọmọ sí JAMB lọ. Á lọ sẹ́ǹsì ìdànùjẹ́ kan, ibẹ̀ ni wọ́n ti fún lóyún. Kálẹ̀ mọ̀ kankan, ẹbí àwa tá a mọ̀ á dá yín lóhùn. Tẹ́ ẹ̀ bá mọ̀ tó yẹ ká ẹ ṣe, ẹbí wá léèrè. Torí ẹ̀ ní iléeṣẹ́ rédíò ṣe wà. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ lè wá bí láti wá sọ pé aṣíwájú ẹjọ́ o, ọmọ mi kan fẹ́ wọ school, mo fẹ́ kẹ́ bá ọmọ, mo fẹ́ kẹ́ bá mi wò. Ara ń tà, ara tí iléeṣẹ́ rédíò wà fún nìyẹn. Ara àwọn tó ìdánilẹ́kọ̀ọ́ ló wà fún. Yes, iṣẹ́ ọwọ́, mo bẹ̀ ẹ̀yin òbí àtàlágbàtọ́, iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì láti má jẹ́ kí àwọn ọmọ wa ya olè alọ́kólóhùn kígbe jàgùdà páálí, láti dín ìwà ọ̀daràn kù láwùjọ wa lónìí. Ẹ tọ́ ọmọ yín kó lè fún yín nísinmi o. Bíbélì ní.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.